Lady Evangelist Grace Alaba ní sọjọ́ òbí lónìí, ẹ wá bá ń kí, ẹ wá bá nǹkan máa Adétúnjì tí sọjọ́ òbí lónìí o. Ìyá kàwé o. Bọ́dún bá ti dé, ọlọ́dún mọ́dún o, kẹsì mọ́ ṣọ́dún ire. Bọ́dún bá ti dé o, ọmọ Adétúnjì ọlọ́dún mọ́dún o, kò sì mọ́ ṣọdún ire. Grace Alaba lọ́dún orógbó orógbó àgbò, Lady Evangelist bọ́dún òbí bàdé òbí àbàtẹ ìwòyí àmọ́dún tówó tọmọ tó pọ̀ kẹsì mọ́ ṣọdún ire. Bọ́dún bá ti dé o, ọlọ́dún mọ́dún o, kẹsì mọ́ ṣọdún ire. Happy birthday to you o, Lady Evangelist.